Aláròye máa wí o.
Nítorí wàhálà inú PDP, Gómìnà Adeleke kọ̀wé fi ẹgbẹ́ sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, ti kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party sílẹ̀ báyìí. Nínú lẹ́tà kan tó kọ sí Ọ̀gbẹ́ni Saka Kamorudeen Alamu, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ PDP ní wọ́ọ̀dù kejì Sàgbà Abógundé níjọba ìbílẹ̀ Àríwá Ẹ̀dẹ̀ tó ti máa ń dìbò, ló ti sọ eléyìí di mímọ̀. Lẹ́tà ọ̀hún ló ní déètì ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2025. Adeleke sọ níbẹ̀ pé wàhálà tí àwọn aláṣẹ ẹgbẹ́ PDP ń bá ara wọn fà lórílẹ̀‐èdè yìí ló fà á tí òun fi kọ̀wé fi ẹgbẹ́ sílẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ yìí fún àǹfààní tí wọ́n fún un láti ṣe sẹ́nẹ́tọ̀ ní ìwọ̀-oòrùn Ọ̀ṣun àti láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣe ṣáájú ní alága ẹgbẹ́ náà lọ́sùn, Sunday Bisi, ti sọ pé ó ṣeé ṣe kí gómìnà Adeleke má díje fún sáà kejì lábẹ́ orúkọ ẹgbẹ́ PDP. Ó ní pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí yìí, ó dà bíi pé abẹ́ ẹgbẹ́ òṣèlú míì ní Adeleke yóò ti díje fún sáà kejì nínú oṣù kẹjọ ọdún 2026. Níbi ìpàdé oníròyìn kan tó wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025 ní sẹkítẹ́rìàtì ẹgbẹ́ PDP nílùú Òṣogbo ní Bísí ti sọ wípé ohun gbogbo tó wà ní ìlànà òfin ẹgbẹ́ olùdíje fúnpọ̀ gómìnà ní Adeleke ti ṣe. Ó ní ó gba fọ́ọ̀mù, ó sì dá a padà lóṣù kẹwàá ọdún yìí. Nígbà tó di 30 ọjọ́ oṣù kẹwàá kan náà ní ìgbìmọ̀ tó ń ṣàyẹ̀wò àwọn olùdíje fún un ní sátífíkẹ́ẹ̀tì pé ó yege láti díje. Bísí ní lẹ́yìn gbogbo eléyìí ní rògbòdìyàn bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ PDP lórílẹ̀‐èdè yìí, tí àwọn adarí ṣàǹkóṣàǹkó nínú ẹgbẹ́ tó yẹ kí wọ́n rí sí ètò ìpàdé àpapọ̀ fún ìdìbò abẹ́lé sì ń dá ara wọn dúró, tí wọ́n sì ti gbé ara wọn lọ sí onírúurú ilé-ẹjọ́ báyìí. Eléyìí ló fà á tí ìdìbò abẹ́lé ẹgbẹ́ wa fún ti ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó yẹ kó wáyé lọ́jọ́ 2 oṣù kejìlá ọdún 2025 kò fi lè wáyé mọ́ báyìí. Láì sì sí wípé wọ́n yan àwọn ìgbìmọ̀ láti wọ́ọ̀dù dé ìpínlẹ̀, kò ṣeé ṣe láti ṣe ìdìbò abẹ́lé níbi tí wọn yóò ti yan olùdíje. Ó yẹ kí n tún fi kún ọ̀rọ̀ mi pé Gómìnà Adémọlá Adeleke nìkan ló gba fọ́ọ̀mù tó dá a padà, tí ẹgbẹ́ sì ṣàyẹ̀wò sí ìwé-ẹ̀rí rẹ̀ níbàámu pẹ̀lú àkọsílẹ̀ ètò ìdìbò náà. Àmọ́ ṣá, látàrí wàhálà tí àwọn adarí ẹgbẹ́ wa ń bára wọn fà lọ́wọ́, ó ṣeé ṣe kí Gómìnà Adeleke má nífẹ̀ẹ́ láti dupò gómìnà ọdún 2026 lábẹ́ àsíá ẹgbẹ́ wa mọ́, àfi tí ẹgbẹ́ lápapọ̀ bá tètè ṣe ohun tó tọ́ níbàámu pẹ̀lú òfin àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó fẹ́ràn àkóyawọ́, ó pọn dandan fún wọn láti tètè jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ wa àti àwọn ará ìlú mọ gbogbo ìgbésẹ̀ tí a bá ń gbé. A sì ń fi dá yín lójú pé àwọn aláṣẹ ẹgbẹ́ wa ní ìpínlẹ̀ àti lápapọ̀ ń ṣiṣẹ́ kárakára láti lè rí wípé ìgbésẹ̀ kíákíá nílànà òfin wà láti yanjú ìpèníjà ńlá yìí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.